Ò jù yẹn lọ. Mo fẹ́ àdúrà yín. Kẹ́lẹ́ mọ̀ pé mo fẹ́ di president.
Àṣẹ jáde! Àṣẹ jáde! Finally, àṣẹ ti jáde! Àṣẹ ti jáde! Àṣẹ ti jáde! Bẹ́ẹ̀ tí wí ló máa wí.
Orúkọ mi bàjẹ́. Gbogbo ẹ̀yin ọba àti olóyè tó wà ní ìkàlẹ̀, mo rò pé ti gbọ́ announcement.
Báwa.
Àkàmọ́ endorse ẹ̀.
Ó ti ṣe
Ó ti ṣe é ṣe àmọ́ torí àgbàgbọ́.
Ó ṣe é ṣe.
Gómìnà ò sí lé. Ó rán àwọn
SSG wọ́n pọ̀ nílẹ̀, èrò pọ̀.
Special adviser, council chairman, gbogbo ẹ̀ gbogbo ẹ̀.
Chieftaincy commissioner.
Chieftaincy commissioner. Àti bí ní party wà. Ibi ní party wà. Party tó dẹ̀ máa wọlé ṣe president.
Àwọn báwo?
Yorùbá nìyẹn.
Aṣíwájú ní sọ.